Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Ó lé àwọn bọ̀dá ajínigbé, àwọn oko ajínigbé, ó ní wọ́n sọ pé wọ́n ń wo fídíò wa. Wọ́n ní àwọn ò béèrè tó ń jẹ́ Sharia law lọ́wọ́ olóṣèlú Nàìjíríà. Wọ́n ní Hilux bus ló pé àwọn béèrè lọ́wọ́ àwọn, wọ́n láwọn ò béèrè lọ́wọ́ wọn. Wọ́n ní kódà àwọn ò béèrè 1 billion tí gbogbo wa ń gbé káàkiri, because èmi náà gbé, according to what Ọ̀yọ́ State ẹ̀hún kí ló representative wa sọ síta. Wọ́n ní wọ́n sọ pé àwọn èèyàn àwọn tó wà lọ́wọ́ Ṣèyí Mákindé ni kí Ṣèyí Mákindé release. Now my question is, from day one, are they bandits? Are they kidnappers? Are these people, are they terrorists? Is there anything tí wọ́n fi pamọ́ fún wa láàrin ìjọba Nàìjíríà?
Ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ bá wa jẹ́ kí gbogbo èèyàn mọ̀. Ohun kan ṣoṣo tí wọ́n béèrè fún òun náà ni kí wọ́n fi àwọn èèyàn wọn kan sílẹ̀. Wọn ò béèrè owó lọ́wọ́ wọn, wọn ò béèrè mọ́tò lọ́wọ́ wọn, wọn ò béèrè ìbọn lọ́wọ́ wọn, wọn ò béèrè sàríà lọ́wọ́ wọn. Látijọ́ tá a ti débì, wọn sọ pé dandandandan ká mọ. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí wọ́n sọ̀rọ̀ yìí di ńlá mọ́ wa lọ́wọ́. Ẹ má jẹ́ kí wọ́n bà tiwa jẹ́. Ẹ dákun, ẹ̀mí wa ó wà lórí okùn yẹn.
Ẹ má bínú, mo máa play ẹ̀ fún yín láti bẹ̀rẹ̀. Please, if you are on TikTok and you want to see it, come on YouTube, Yorùbáwùyí. I will play the full video, short video mi sórí YouTube náà tẹ́lẹ̀. Wọ́n ní wọn ò béèrè nǹkan kan lọ́wọ́ yín tayọ àwọn èèyàn wọn tó wà lọ́wọ́ yín. Now mo wá jókòó, mo rò ó, ṣé àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí, ṣé kidnappers ni wọ́n lóòótọ́, àbí there is any deal? Maybe there is something hidden tí èmi àti yín ò mọ̀. Maybe there is any deal, maybe there is deal láàrin wọn tí wọ́n parí. Ṣé mo pé olóṣèlú Nàìjíríà, wọ́n bá ti lò ẹ́ tán, kò sára tí wọ́n ní fi ẹ́ dá. Ah, àrí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho òòṣà. Bẹ́ẹ̀ni. Kò tí ìyá màmá pè ń padà mọ̀ ṣe wọn. Àrí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho òòṣà, àmọ̀pọ̀ olóṣèlú ló ń ṣiṣẹ́ fún nígbà kan, ṣùgbọ́n láyé Buhari tó jáde, wọ́n ní kí wọ́n lọ pa. Nígbà tí Sunday Igboho escape, tí Sunday Igboho bá lo tọmọlúàbí, tádìsá ò bá lo tàbí ní bí abíire, òun náà lè form group. Kò sẹ́ni tó dalẹ̀ tó lóṣèlú Nàìjíríà. Mi ò ṣẹ̀ṣẹ̀ ní nílùú mi ò so, mi ò mọ̀. Kò sí ẹni tó dalẹ̀ tó yín. Ṣé kì í ṣe pé àwọn bọ̀dá ajínigbé tá à ń wò yìí, ṣé kì í ṣe pé ó ní nǹkan kan tí ẹjọ́ ní papọ̀, àbí nǹkan tẹ promise àwọn bọ̀dá ajínigbé yìí tí ẹ fún wọn, tí wọ́n fi lọ jí àwọn ọmọ tálíkà gbé? Bí táwọn ti ṣe mistake, tó ti ṣe nǹkan tó dùn mí nìyẹn. Ṣé kì í ṣe pé kankan wà láàárín ẹ̀? Ọ̀sílárì náà, ṣé kó náà ti wà lọ́gbà ẹ̀wọ̀n? Bó tiẹ̀ ṣe wípé àwọn kan sọ pé ó ṣàṣejù, ṣùgbọ́n tó bá fún wèrè lọ́kọ́, ọ̀dọ̀ ara ẹ̀ ló máa ro oko sí. Governor Ṣèyí Mákindé, this is a vice principal or the principal of a school. Ẹni tó kàwé, tó gboyè, ọdún mẹ́rin ló ti ṣiṣẹ́ kó tó di principal or vice principal. This is a mother tó ní àwọn ọmọ ńlé, a daughter to someone.
A wife to a man. Ká kò lóye, ká bọ́ sórí àwọn teachers tó kù. Ká bá ti wà sọ pé nípa ti Christiana Àkànbí àtàwọn kínkìnkín toddlers tó kù ládùúgbò burúkú, òjò tó ń rọ̀ lọ́wọ́lọ́wọ́ Nàìjíríà, Ọ̀yọ́ State representative dẹ̀ bọ́ta, ó ní wọ́n demand fún Sharia law. Everybody ló máa sọ̀rọ̀ nípa Sharia law, nítorí pé gbogbo àwọn tó ń jẹ́ àáfà, 75% wọn lẹ́nìí ni wọ́n fẹ́ Sharia law, or 90% wọn gan, not 75, 90% of them ni wọ́n fẹ́ Sharia law. Ṣèyí Mákindé, ta ló ń parọ́? Sẹ́yìn ni àbáwọn bọ̀dá ajínigbé? Bò sí o, ẹ gbà wá o, yéèpà ó má ṣe. Ta ni ká súnmọ́, ta ni ká sá fún? Ṣé Ṣèyí Mákindé ní àbájínigbé? Ta ló ń parọ́? Ṣólóṣèlú ní àbájínigbé? Ta ni ká súnmọ́, ta ni ká sá fún? This is terrible ní ilẹ̀ Yorùbá. And kò ní funny tó bá jẹ́ pé gbogbo àwọn tó padà jẹ́ àwọn tó wá jí àwọn ènìyàn gbé, wọn kì í ṣe àwọn tá a rò sí, tó ní kálukú wá rí bí means àti jẹ àti mu àti punish or àti gbẹ̀san. Ẹ̀yin bọ̀dá ajínigbé, Yorùbá Wuyì lórúkọ mi. Mo wá bẹ̀ yín ni, mo fi Ọlọ́run tó dá yín, mo fi bẹ̀ yín, mo fi Ọlọ́run tẹ̀ ń sìn. Ẹ bá dẹ̀ má sin Ọlọ́run, èmi ò lè dájọ́ yín torí mi ò believe pé náà wà níbì kankan. Mo fi bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ wo, ẹ wo, ẹ wo ọlá abẹ ṣe wá sáyé, ẹ wo pé obìnrin ló bí yín. Ẹ bá wa wá wọ̀rọ̀ kọ̀kẹ́ fi ṣàdá Christiana Àkànbí àtàwọn tó kù tẹ́ gbé àtìyá tíṣà. Èló ni salary tíṣà yìí? Ṣe wá láwọn olóṣèlú wa tẹ̀ ń wò yẹn, wọ́n dájú ju ọṣẹ lọ. Wọn ò mọ̀ bóyá eléré ń jàgbá. Ṣe láwọn tẹ́ ẹ jí gbé yẹn, wọn ò mọ̀ bóyá ẹ jẹ́ èèyàn gbé. Ẹ̀yin ẹ wò méje àbúrò Adélábù Pẹ̀kẹlẹ Mẹ́sì tí wọ́n ní wọ́n jí gbé, kò ló 48 hours sí. Ẹ̀yin Mr Bọ̀dá ajínigbé, ńkọ́ ajínigbé, àwa tábìkà tẹ̀ ń jí gbé yìí, ẹ kàn ń waste effort àti resources yín ni, ẹ kàn ń waste time yín ni. Ṣọlẹ́sẹ̀lú ilẹ̀ Yorùbá, wọn ò gbọ́ nánà, etí wọn ti di àṣàkẹ́ ni wọ́n, wọn ò gbọ́ ẹni tí wọ́n ti gé tí wọn lọ. Tálíkà àwa tẹ̀ ń wò yìí, àwa ò jẹ́ nǹkan kan lójú wọn. Ẹ bá wa yí ọwọ́ yín kò lọ́dọ̀ àwa tálíkà. Ẹ bèrè àdírẹ́sì àwọn ibi tó àwọn ẹni tó máa dùn wọ́n, tó máa kàn wọ́n lákìyẹmí ara. I am not happy pé wọ́n jí àbúrò Pẹ̀kẹlẹmẹ́sì gbé àti àbúrò àtọmọ ẹ̀ o, ṣùgbọ́n àwọn ọmọ àbúrò Pẹ̀kẹlẹmẹ́sì, àwọn ìbejì yẹn, forever they will live without trauma, forever. Wọ́n ní wọ́n plan àti lọ sí Amẹ́ríkà. Ṣé tí wọ́n bá wọ plane Amẹ́ríkà, tó bá bọ́lẹ̀ ní plane Amẹ́ríkà báyìí pẹ́, wọ́n máa bu iyẹ̀pẹ̀ Nàìjíríà dání ní páwọn ò ní padà wá. They will, those twins, I saw them nakedly. Bí wọ́n ṣe wá sí ayé ni wọ́n bọ́ wọn sí. Mo bọ́ sẹ́kún, mo ní mo dágun. Kí làwọn ọmọ yìí ṣe? Kí ni wọ́n rà? They will also live as Christiana will live with the trauma till the rest of her life. Christiana kó lo 100 years láyé, trauma ẹ̀ máa wà ní agbárí ẹ̀, bẹ́ẹ̀ ló máa wà ní agbárí àwọn àbúrò ọmọ Pẹ̀kẹ̀lẹ̀mẹ́sì náà. Èyí wọ̀nyí kù lọ́dọ̀ àwa tálíkà. Àwọn olóṣèlú yìí ò mọ̀ pé jíyàn gbé. Ṣe Christiana, ta ni ìyá ẹ̀? Ọmọ ìyá, ọmọ tí ìyá ẹ̀ ò lówó, tí ìyá ẹ̀ ò nípò. Ta ni tí principal tẹ jí gbé? Kódà bàbá tẹ gé lọ́rùn, ta lòun? Kódà kí ni wọ́n máa ń pe return? Bàbá yẹn fẹ́ retire ni, retirement benefit ẹ̀ bóyá làwọn ọmọ ẹ̀gán máa rí gbà. Bọ́dá ajínigbé, Mr ajínigbé, uncle ajínigbé, daddy ajínigbé, mò ń bẹ̀ yín ni on behalf of gbogbo àwọn tó ń nífẹ̀ẹ́ sí láti bẹ̀ yín. À ń bẹ̀ yín ni, ẹ fi àwọ̀ ọmọ tálíkà sílẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún wa.
Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu principal. Ẹ̀yin tèmi, mo kí yín, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, kú dédé àsìkò yìí according to the time tí ṣòyí bàbá yín. Orí ètò yín, ètò wa, ètò Yorùbáwùyí la wà. Àwọn principal yẹn ti bọ́ta, ó ní gbogbo wọ́n sọ pé ẹ̀mí kúre ńkọ́. Èyí olóṣèlú Nàìjíríà tí kíkan tí ẹ̀ wò yín ṣùṣù báyìí sọ pé kò lè dáa fún yín kọ́, kíkan wò yín kí lè bù yín lé, kí lè wọ̀n yín lépè. Ta ni ká sá fún ní ta ni ká súnmọ́? Ta ló ń parọ́? Ẹ ní kú pé gbogbo tó bá mọ̀ nípa tó ṣe gbé àwọn àkókò yìí, ẹ ní kú dáadáa, ẹ ní kú dáadáa. Ọ̀rọ̀ tó ń ṣọgọ́fà ló ń ṣọ̀ọ́dún, èyí tó ń ṣogójì náà ló ń ṣe gbà. Ọ̀rọ̀ tó ń ṣe gbogbo àwọn tí wọ́n wà nínú igbó yẹn ló ń ṣe àwọn táwa ọkàn ò balẹ̀, kílòkílò lẹ̀mí oníkálukú ń sáká. Ẹ ní ní àlàáfíà. Mi ò tí ì ṣépè fún yín o, mò ń bọ̀ ní mi tí ì ẹ sọ̀rọ̀ sókè.
Mo fẹ́ kẹ́ wo fídíò yìí.
Please, I have come to make some clarifications. Today makes it the 24th day that we have been in this place.
24th, 24 days.
And it seems that Some people are making our problems to be complicated already. We were shown some print media where it was stated that these people that abducted us requested for release of some people. They requested for ₦1 billion. They requested for Sharia to be entrenched in the country. These are not true. They are just trying to create problems for us. We have been here since. We have not been forced to worship in Islamic way. We have been left alone. They have not troubled us concerning that. They are not asking for Sharia law. They are not asking for money. The single thing they are asking for is the release of some of their people. I don't know why they are peddling this rumor to make it complicated for us. Please, we are just begging you. Don't play politics with our lives. Nigerians, please help us to circulate this. Let it go viral. They are not asking for Sharia law. It is not true. They are not asking for weapons. They are not asking for money. All they want is the release of some people. And the government will negotiate with them and know those that they will release for them. I don't know why they are playing politics with our life. Please, Nigerians, our lives are in your hand. Help us make this go viral. Don't let the government deceive the whole world. They are not asking for Sharia. They are not asking for money. They are not asking for weapons. All they want is release of some of their people. Please, let everybody know about. Ẹ dákun, lórí ọ̀rọ̀ wa náà ni mo tún wá sí. Òní ló di ọjọ́ 24 tá a ti wà níbí. Ṣùgbọ́n tí wọ́n fi hàn wá ní orí social media ni pé wọ́n níjọba sọ wípé kí wọ́n máa ṣe Sharia law ní Nàìjíríà, kí wọ́n fún àwọn ní mọ́tò Hilux, kí wọ́n fún àwọn ní ₦1 billion, kí wọ́n sì release àwọn èèyàn àwọn làwọn tó fi wálẹ̀. Irọ́ ni, kò sóòótọ́ níbẹ̀ o. Wọ́n kàn fẹ́ sọ̀rọ̀ yìí di ńlá fún wa ni, wọ́n fẹ́ fẹ̀mí wa ta wọ́n gbé ni o. Ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ bá wa jẹ́ kí gbogbo èèyàn mọ̀ ohun kan ṣoṣo tí wọ́n béèrè fún.
Ẹ bá wa share fídíò yìí, ẹ bá wa tẹ thumb up lórí show yìí. Ẹ lè gé show yìí kẹ́ ẹ lò lọ́fẹ̀ẹ́. I'm not asking for percentage. Ah! Àgbákò orí yín, ẹ̀yin olóṣèlú Nàìjíríà, àgbákò dẹ̀ ń sá lọ.
Ẹ dákun, lórí ọ̀rọ̀ wa náà ni mo tún wá sí. Òní ló di ọjọ́ 24 tá a ti wà níbí. Ṣùgbọ́n tí wọ́n fi hàn wá ní orí social media ni pé wọ́n níjọba sọ wípé kí wọ́n máa ṣe Sharia law ní Nàìjíríà, kí wọ́n fún àwọn ní mọ́tò Hilux, kí wọ́n fún àwọn ní ₦1 billion, kí wọ́n sì release àwọn èèyàn àwọn làwọn tó fi wálẹ̀. Irọ́ ni, kò sóòótọ́ níbẹ̀ o. Wọ́n kàn fẹ́ sọ̀rọ̀ yìí di ńlá fún wa ni, wọ́n fẹ́ fẹ̀mí wa ta wọ́n gbé ni o. Ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ bá wa jẹ́ kí gbogbo èèyàn mọ̀. Ohun kan ṣoṣo tí wọ́n béèrè fún òun náà ni kí wọ́n fi àwọn èèyàn wọn kan sílẹ̀. Wọn ò béèrè owó lọ́wọ́ wọn, wọn ò béèrè mọ́tò lọ́wọ́ wọn, wọn ò béèrè ìbọn lọ́wọ́ wọn, wọn ò béèrè Ṣàríà lọ́wọ́ wọn. Látijọ́ tá a ti débì, wọn sọ pé dandandandan ká máa kírun níbí. Wọ́n fi wá sílẹ̀ jẹ́jẹ́ wa ni. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí wọ́n sọ̀rọ̀ yìí di ńlá mọ́ wa lọ́wọ́. Ẹ má jẹ́ kí wọ́n bà tiwa jẹ́. Ẹ dákun, ẹ̀mí wa ó wà lórí okùn yẹn. Ẹ dákun, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá wa jẹ́ kí gbogbo àwọn tó yẹ ó gbọ́ gbọ́. Ohun kan ṣoṣo náà ni wọ́n béèrè fún, the release of their people. They have not asked for any other thing. Wọ́n béèrè any other thing. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí wọ́n tún yírọ̀ ìmọ̀ wa lẹ́sẹ̀. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Bá wa share fídíò ẹ. Ọ̀hún daddy ajínigbé, bọ̀dá ajínigbé, From my side, I say thank you, sir. Ẹ ṣé sir, torí tí àlè bá bẹ àlè yẹ ní bá ju bá bẹ ẹni lọ, bàbá là á pè. A dúpẹ́ lọ́wọ́ yín sir, wípé at least wọ́n tẹ̀ sí lè sọ̀rọ̀. Ẹ ti lù wọ́n, kẹ́ ti damage wọn. Bọ̀dá ajínigbé, thank you, sir. A dúpẹ́ on their behalf, sir. Ṣe rí àgbákò irọ́? What do I say? Ta ló ń parọ́ láàrin àwọn nǹkan ajínigbé, daddy ajínigbé àti Ṣèyí Mákindé? Ẹ̀yin bọ̀dá ajínigbé tó kù tẹ̀tì fẹ́ strike, ẹ fi eléyìí ṣàríkọ́gbọ́n o. 24 days, ọ̀sẹ̀ 3 ti kọjá, a ti ń ka oṣù kan lọ. Wọn ò gbọ́ nǹkan kan, wọn ò gbọ́ nǹkan kan, wọn ò gbọ́ nǹkan kan. Ẹ̀yin ẹ súnmọ́ wọn wò. Àwọn pé many of them ti kọ́ àwọn ọmọ wọn kúrò nílùú, ṣùgbọ́n àwọn fún ara wọn, ẹ àbọ̀dá ajínigbé ni yín náà, ọkọ̀ ajínigbé ni yín. Ẹ má ṣe pé kinní kan ló jèso àjàrà, kinní kan lèyìn kan. Àwa ọmọ tẹfẹ́ kéyìn máa kàn yìí, àwọn tẹ́ ẹ gbé wa lé lọ́wọ́, tọ́lọ́ ló gbé wa láwọn pípì lọ́wọ́. Olórí burúkú ni wọ́n. Mi fẹ́ mi ìlérò pé Ọlọ́run ló gbé, Ọlọ́run ò lè ṣèkà fún wa kó wá gbé wa láwọn pípù yìí lọ́wọ́. Ní ìṣúọ̀ Ọlọ́run ló gbé wa lé wọn lọ́wọ́. Ṣùgbọ́n ẹ̀yin bọ̀dá ajínigbé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ fi wọ́, ẹ fọwọ́ ọmọ tálíkà sílẹ̀. Mo fọ Ọlọ́run ọba bẹ̀ yín, ẹ yíwọ́ yín sí ọ̀dọ̀ àwọn bọ̀dá kidnappers. Ẹ ṣe, ẹ bá mi kí àwọn bọ̀dá kidnappers àti àwọn bọ̀dá ajínigbé, ọ̀nkọ́ ajínigbé, bá wa kí wọn pé wọ́n ṣe é. Ẹ wá bá wa sọ fún wọn pé kàn jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin bọ̀dá ajínigbé, ẹ bá wa release àwọn èèyàn wa, ẹ bá wa release àwọn èèyàn wa. Ẹ̀yin lẹ́jọ́ mọ́ ń tẹ́ ẹ jọ fà pọ̀. Àwa tá a wà, àwa yìí, wọ́n mọ̀ pa ẹ̀. Bọ̀dá ajínigbé, ẹ má wulẹ̀ waste time yín. Èmi ẹ pé mò ń dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ tiẹ̀ ṣe àkúkú sì ń ráwọn èèyàn wa. Èyí lẹ́jọ́ mọ́tẹ́jọ́ dàpọ̀, ó máa ní ìkọ̀kan tí wọ́n ṣe fún yẹn. Mi ò trust wọn. Ó lè níṣẹ́ tán ti rán yín tó wá dé ní ìsìn tán láwọn ò gbà mọ́, àbí àmọ́ lórí íńtánẹ́ẹ̀tì ni ṣùgbọ́n àwọn fúnra wọn sọ wọ́n láwọn làwọn kó wọn wá, pé àwọn lò wọ́n fún election tán. Àbí Bàràjẹ́ ò sọ ni? Ó láwọn lò wọ́n fún election tán ni wọ́n kọ̀ tí wọ́n sọ pé àwọn ò lọ mọ́. Àní ẹ lọ, àdẹ̀ ní ẹ má lọ, ṣùgbọ́n ẹ ṣàánú wa. Ẹ̀yin bọ̀dá ajínigbé, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa. Ẹ mọ bí táwọn people yìí ń gbé, ẹ mọ bí táwọn family wọn ń gbé, ẹ mọ bí táwọn mọ̀lẹ́bí wọn ń gbé, ẹ mọ bí táwọn lè wá wọn sí. Ẹ ṣàánú àwọn ọmọ tálíkà tá àrò oúnjẹ jẹ. Ẹ ṣàánú wa. Ẹ bá wa sọ̀rọ̀ sókè ní ìṣẹ́jú méjì méjì, because mi ti fẹ́ gbé call mi, mo fẹ́ ẹ ní sùúrù. Mo láwọn fídíò tí mo fẹ́ play. Ọjọ́ ọmọ tálíkà gbé, ọjọ́ ọmọ olówó gbé, kò lóṣù kò hàn lọ́jọ́ méjì délẹ̀ náà. Bọ̀dá ajínigbé, àwọn wèrè yóò mọ̀ bẹ́ẹ̀ jíyàn gbé o. Bá a gbóhùn sókè mi wá òjò wọn lójú ẹyí. Ẹ bèrè bí tíyà àwọn àtọ̀bá wọn ń gbé, tó bá ní ìyá tó ní bàbá, ẹ bèrè tíyàwó ẹ rìn sí. Ẹ bá a gbóhùn sókè sà.
Hello.
Ẹ lọ àti gbé call yẹn bá ìṣẹ́jú 2 náà lẹ máa lò ẹ̀jẹ̀ tí 36 seconds nílẹ̀ o.
Mo ò ní ìdí ìṣẹ́jú lásán. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé mo ti mọ̀ pé Ṣèyí Mákindé mọ̀ ń pa kínní. Àwọn tó ní kọ́ release nínú prison yẹn, tó bá white dáadáa, àwọn tó ẹ̀pọ̀ wá ṣiṣẹ́ Ìbàdàn jọ́ kínní, tó blow Ìbàdàn, tó lock up yẹn, bí wọ́n àbá náà wọn síbẹ̀. Because ìjọ tí kínní ìṣẹ̀lẹ̀, wọn lọ́ fẹ́ rí Ṣèyí Mákindé. Ìjọba láti mú Ṣèyí Mákindé dáadáa. Nǹkan tó fẹ́ sọ nìyẹn. Ó tán, ẹ ṣé.
Ẹ ṣeun gan sà, ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa bẹ̀ àwọn bọ̀dá ajínigbé kan jọ̀ọ́. Bọ̀dá ajínigbé, ẹ jọ̀ọ́ sà, ẹ gbóhùn sókè.
Ẹ kúrò lẹ́.
Ẹ kú dédé àsìkò yìí sà.
Àrígbẹ́ apó ètò mà. Ṣé rí ibi ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ tí ẹ̀ ń sọ látẹ̀kọ́ náà, ó gbàdúrà wa. Ṣé rí ibẹ̀ kẹ́ jẹ́ ká fojú kan wò ó. Ṣé rí àwọn nápà yẹn tí wọ́n bá ní kí ìyá yẹn sọ síta, a lè sọ pé òótọ́ ni.
A lè sọ wípé irọ́ ni, àmọ́ tí wọ́n bá ní kíyà yẹn sọ síta, òun ní ètò síta. Ẹ rí wípé ohun àwọn èèyàn ó pọ̀ lórí àwọn èèyàn káàkiri káàkiri tí wọ́n ń sọ̀rọ̀, tí wọ́n ń bí àjà wọn, tí wọ́n ti sọ̀rọ̀ sẹ́yìn, irú àwọn ìmámù, irú àwọn kí ló kọ̀rọ̀ ìwó, gbogbo wọn báwọn. Wọ́n lè ní kí wọ́n tún yí ọ̀rọ̀ padà pẹ̀lú ibi tó dé, pẹ̀lú ẹ̀sùn tó fi ń kọ àwọn èèyàn, àwọn àjàjà àwọn àfáà kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Wọ́n lè ní kí wọ́n yí ọ̀rọ̀ wọn, kí wọ́n yí padà lọ́bi sọ́bà tí ò bá yọ pé wọ́n bá ní nǹkan kan nú tó wá jẹ́ pé lóòótọ́ ni pé kán fún àwọn èèyàn wọn lẹ̀ ní lóòótọ́, lórí tí wọ́n lè pa àwọn tí wọ́n pa tí wọ́n bẹ lórí lóye tó ti yé. Ẹ jẹ́ ká tún fi ojú yẹn ká gbogbo, ká mọ̀ sọ pé gọ́ọ̀mẹ̀ntì ẹ̀wọ̀n àkónírọ̀ ni wọ́n tẹ́lẹ̀, wọ́n sọ pé àwọn ò sì nǹkan tí wọ́n ò ní ṣe ní ẹ̀rẹ́jọ́ kọ́rọ̀ wọn dàbí pé bóyá a fẹ́ máa rúbẹ̀ sí wọn. Tó sì àárín yẹn, mo fẹ́ kí owó lé pé ẹ jẹ́ ká tún fojú kejì náà wò ó. Ẹ pé ètò mà.
Ọ̀dà, ẹ ṣeun gan. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin tẹ́ bá mọ̀ pé tẹ́ bá support wípé Nigeria government, ọ̀rọ̀ tí Umar yìí ń sọ bóyá ó lè jó òótọ́, ẹ jẹ́ á mọ̀. Ẹ̀yin tẹ́ bá support wípé wọ́n ní wọ́n nǹkan tó ní kí Umar yẹn sọ ló sọ, ẹ jẹ́ ká mọ̀, ẹ jẹ́ á mọ̀. Ẹ má bà tiwa jẹ́. Ṣèyí Mákindé, ẹ má kó bá wa. Ẹ̀yin bọ̀dá ajínigbé, ẹ lọ lé wọn, ẹ wọ́n yẹ máa jí gbogbo, ẹ lọ jí àwọn olórí wa gbé, ẹ kó wọn lọ sí oko Sambisa, ẹ máa lọ fi wọ́n dáko àlùbọ́sà. Ẹ bá gbóhùn sókè.
Ìyá mi, ojú òní tì yín.
Àṣẹ Èdùmàrè.
Ṣe rí gbogbo àwọn tó ní ọwọ́ nínú bí ilẹ̀ Yorùbá ò ṣe tòrò, ọkàn yín ò ní balẹ̀.
Wàláì, their mind no go touch them.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fìtínà, tí ẹ̀ ń yọ ìfòòró fún ọmọ Yorùbá, tí ẹ̀ ń da gbogbo àwọn ọmọ bíbí tá a jẹ́ ọmọ àlè, torí ọmọ ọkọ ní gbogbo ẹ̀yin politician ilẹ̀ Yorùbá, ọmọ àbí ọmọ àlè ní gbogbo yín pátápátá, ọmọ àlè ní gbogbo yín. Tó bá ṣe pé kò sí ọmọ ọkọ kankan tí yóò gbà kí wọ́n gbé ọmọ òun lọ inú igbó, ọmọ ọdún 1, ọmọ ọdún 2, àwọn ìyá àwọn bàbá tó wà ń bẹ̀ tẹ́ ẹ dẹ̀ dákẹ́. Àwọn tó ní ilẹ̀ yẹn, wọn á jẹ́ kó gbóná má gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ọwọ́ tí wọ́n ṣe ń fìtínà ọmọ Yorùbá. Àwọn tó tẹ̀ wá dó, àwọn bàbá ńlá tiwa tó pé ẹ̀jẹ̀ títí wọn ò ní wọ́n fi tẹ ilẹ̀ Yorùbá dó, tó ṣe pé ẹ̀jẹ̀ wọn ò ní wọ́n fi kalẹ̀ kí àwa tá a jẹ́ àrọ́mọdọ́mọ ká lè ráyé gbé. Ẹ lé wa kúrò nílé, àwọn tó tún wà nílé ẹ tó ń lé wọn pa. Àwọn Elédùmarè tó dá ilẹ̀ Yorùbá á lé gbogbo yín pa. Gbogbo ẹ̀yin tẹ́ ń fìtínà ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fi ìnira, tí ẹ̀ ń fi ìdààmú, tí ẹ̀ ń fi ìpayà, tí a lè jẹun kí oúnjẹ lọlẹ̀, a lè jẹun kí oúnjẹ lọlẹ̀, tí ẹ̀ ń gbé wàhálà bá wa nítorí self ambition ti yín.
Ẹ ń fòrò wa, ẹ ń fìtínà wa, ẹ ń dà wá láàmú. Ọlọ́run á mú yín.
Àwọn tó ní ilẹ̀ yẹn, wọ́n á jẹ́ kó gbóná mọ́ gbogbo yín láti irú ọṣẹ tẹ́ ẹ̀ bá wẹ̀, irú àgbo tẹ́ ẹ̀ bá kì sí, irú ẹni tí ìbá àmọ́ gbó yín láyà tẹ́ ní àwọn tó ń dálẹ̀ yẹn kalẹ̀, wọ́n á jẹ́ kó gbóná mọ́ gbogbo yín.
Àṣẹ.
Gbogbo ẹ̀yin olórí burúkú wọ̀nyí tí ẹ̀ ń fi torí títí yín nìkan selfish, àníkẹ́ ẹ mọ̀ jẹ tẹ́ bá fẹ́ jẹ.
Àní ẹ má jalè.
Jẹ́ ká gbé ayé
Ẹ jẹ́ agbáyé.
Kẹ́ ẹ jẹ́ ká gbé ayé nírọ̀rùn. Àìṣe ọ̀lẹ, ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni wá. Àwọn baba ńlá wa àjọ níní, kì í ṣe pé baba ńlá ọmọ àlè yín nìkan ló ní. Gbogbo yín ẹ̀ ń fìtínà everybody. Àwọn tó nílẹ̀ yẹn wá fìtínà ayé yín.
Àṣẹ.
Àwọn tó nílẹ̀ yẹn wá fìtínà, àwọn tó nílẹ̀ yẹn wá fún yín ìnira àti ìdààmú. Òní òní ẹ̀ mọ̀ rí gbogbo ẹ̀yin olórí burúkú wọ̀nyí kí àwọn èèyàn wà nínú igbó látijọ́ yìí, ẹ̀dẹ̀ dákẹ́.
24 days.
Kí ni ọmọ tálíkà ṣe?
Àdàrà.
Kí ni ẹ̀ṣẹ̀ tí ọmọ tálíkà ṣe?
Àráyé wá.
Kí ló dé?
Àráyé wá.
Kí ló dé? Àmọ́ tí ògo tí ń jẹ́ ti Ọlọ́run Elédùmarè, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ́wọ́ tí bí ìyá ṣe ń jẹ ọmọ Yorùbá ní ilẹ̀ òní tó mọ̀ yín, gbogbo yín ẹ̀ á ó àwọn tó nílẹ̀ yẹn wọ́n jẹ́ kó gbóná mọ́ gbogbo yín.
Àṣẹ. Ẹ ṣeun yá wa. Ẹ máa rò bóyá à ń bá yín ṣeré ni, a máa wọ̀n yín lépè. Ẹ bá wa gbóhùn sókè.
Ọlọ́run á fún wa lérè rere o.
Àṣẹ.
Náà á dẹ̀ bá wa gbà wọ́n pípọ̀ yẹn padà.
Àṣẹ.
Yẹn ń sọ̀rọ̀ mi ṣókí. Ṣé o rí ọgbọ́n àgbà tèmi? Ejò lọ́wọ́ nú. Ṣé o rí àwọn tó ń da ìlú Yorùbá rú, àwọn Muslim jàgídíjàgan, Olúwo, Mufti Ìwó àtàwọn àáfàá tó gbé Gumi wá nípa Sharia law, nípa kọ́ máa ṣe. Wọ́n tún yọ wọ́n ní nǹkan tí wọ́n bá fún fèrè fún àwọn kidnapper yẹn, tí kidnapper yẹn bá sọ fún wọn, Òun ni wọ́n máa sọ fún principal kó fohùn síta. Ọlọ́run alàyè á kó àwọn people yẹn yọ lágbára Kristi. Ọ̀rọ̀ ejò lọ́wọ́ nú, àwọn tó olóṣèlú dẹ̀ wà nídìí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n nǹkan tèmi kàn fẹ́ sọ ni pé àdúrà gidi kọ́lọ́run bá wa kó sí àwọn kidnapper yẹn nú. Kì í ṣe irú àwọn yẹn ló yẹ kán lọ máa gbé, àwọn poor people kan ló yẹ kán lọ máa gbé. Kò sí gain kankan tẹ́ ẹ rí lórí ẹ̀. Ẹni tẹ́ ẹ gé lọ́rùn níjọ́ kìíní àná báyìí, ó ti lọ sí Ẹ kàn waste ẹ̀.
Ẹ kàn waste ẹ̀, yóò ti lọ. Wọ́n mọ.
Kò dún àwọn tẹ́ ẹ torí ẹ̀ kidnap wọn, wọn ò tiẹ̀ mọ̀ pé nìkan kú.
Wọ́n mọ̀.
Ibi tó ti sọ sí ibẹ̀ náà ti mọ. Ẹ jọ, kidnapper tó kidnap àwọn people yìí, ẹ wá ro ti ìkúnlẹ̀ abiyamọ inú obìnrin tẹ̀yìn náà ti jáde.
Ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín.
Àtàwọn ọmọ yín náà nínú ilé ẹ, níyàwó, ẹ dẹ̀ bímọ.
Mr.
Tó bá jẹ́ pọ̀ ọmọ yín náà gbé, kí lẹ ṣe fẹ́ fi? Mo fi orúkọ Ọlọ́run bẹ̀ yín, àwọn Muslim jàgídíjàgan tó wà nílẹ̀ Yorùbá yìí, gbogbo tá a bá play fídíò àwọn Muslim wò ó láti ilẹ̀ wá, ẹ rí mọ̀ pé jàgídíjàgan kan pani kan ṣe gbá. Muslim ó sọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó ní nínú fídíò tí mo wò lọ́dọ̀ ẹ̀, ó ní ẹ ò ẹ gbogbo àwọn tí tó ń sọ pé wọ́n ìṣàlẹ̀ ò ní dúró, àwọn tó ń sọ pé kinní kan nígbà tó ń sọ̀rọ̀ ti Sunday Igboho tó ṣàfẹ́ bẹ̀rẹ̀ gbogbo bàtàbàtà, ó ní sàríà lọ síwájú, ẹni tó bá tó bẹ́ẹ̀ kan wá fún kó wá pípa pípa náà ṣe. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, pípa pípa ní tiwọn.
Ẹ jọ̀ọ́, ẹni tó bá lè mute, ẹ drop ara yín. This page is not, if you cannot mute yourself, this page is not for you. Please, please.
Ṣé mi ló bá wí?
Ẹ̀yin kọ́, màá mi, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Pípa pípa náà ń sọ náà lórí social media tó yẹ kí àwọn DSS kó ṣe investigation, kó dẹ̀ arrest wọn. Sọ àjẹkù ẹ̀jẹ̀kẹ́ lánàá, ọmọ kúlẹ̀ ní tani ò mọ́ pàdé alẹ́ àná ló pọ̀ mọ́ jẹ. Nǹkan tó ń sọ òun náà fọ̀ fún àwọn kidnapper pé kan sọ fún àwọn.
Ó dáa, màámi, ẹ ṣé gan, ẹ ṣé gan.
Ọlọ́run á kó wọn yọ.
Àṣẹ ìgbìmọ̀, àṣẹ. Ìyá wa Adébọ́lá, bá wa lò ṣẹ́jú 2 kí tó bọ́ sí fóònù.
Àwọn Politician wà bẹ́ẹ̀ kan máa gbé.
Ìyá wa Adé.
Àwọn fúnra àwọn Muslim ara wọn kọ́ máa gbéra wọn.
Ó dáa, ẹ ṣé gan, màámi. Bá wa lò ṣẹ́jú méjì méjì àtàwà lókè yìí. Ìyá bá wa power tap, kò sẹ́ tó bá ti drop mo ní gbé wọlé mọ́ o. Mo ṣe yẹn lórí péjì mi. Màámi, ẹ fi power tap lẹ sọ̀rọ̀ náà. Ẹ̀sìn mo mọ̀ pé yìí máa ń power tap.
Ṣé tó kọ́kọ́ sọ̀rọ̀ àti ẹ̀jẹ̀ bákan méjì ní ká wọ̀rọ̀ yẹn àti ṣé àwọn tó ń pàwọn èèyàn ń pariwo, à ń ṣe ṣó lórí ẹ̀ back to back pé Sharia law, Sharia law. Àwọn kidnapper yẹn, wọ́n ní pé kí assistant principal yẹn kó jáde kó debunk ẹ̀, ká tún wò bẹ́ẹ̀ yẹn.
Mo ṣe bèèrè pé ta ni ká súnmọ́, ta ni ká sá fún, ṣáájínigbé ni àbí Ṣèyí Mákindé?
So both way ni, bákan méjì lọ̀rọ̀ yẹn jẹ́. Wọ́n lè pè é fún kinní yẹn. Dájú mi kan, wọ́n dàbí dájú mi tàbí mọ́mí mi kan ló sọ̀rọ̀ sí pé ṣe rántí bọ́ǹbù tó ṣe àmì pàpà tó ṣẹlẹ̀ ní
Àdó olóró.
Àdó olóró yẹn tó ṣẹlẹ̀ ní Ìbàdàn, ṣé Mọ́kọ́lá àdàbí bo ni? Ṣé àwọn kan láwọn kọ́ àwọn èèyàn kan sọ àwọn èèyàn ẹ lọ́fẹ̀ẹ́ fi gba pàṣípàrọ̀. Then owó náà dẹ̀ tún wà ń bẹ̀ àti gbogbo nǹkan tó tún list pé wọ́n ní kọ́kọ́ àwọn èèyàn wọn lẹ̀. Ṣèyí Mákindé, èèyàn àwọn èèyàn ìkọ́ni wọn láti bọ́ta kọ́ wá dé kọ́ wá clear ọ̀rọ̀ yìí, because àwọn ìtàkùn yìí, inú mi dùn torí èmi náà ní ìbejì ńlé tó gbá àwọn ọmọ yẹn gbà. Akẹ́kọ̀ọ́ yẹn sìn àwọn yẹn ò lo 42 hours, 72 hours.
Wọ́n fi lọ gbà wọ́n.
Wọ́n lọ 24 hours.
Ọmọ olówó làwọn yẹn, kò ṣe ọmọ tálíkà. Ẹ ṣe nǹkan, màmí báṣfà tí bá gbósókè ní ìṣẹ́jú 2 kàṣẹ́ ìṣẹ́jú méjì méjì, because fídíò tí mo fẹ́ play, àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lẹ́nu kó tó pé lè ṣẹlẹ̀ ọ̀tọ̀ ni. Báṣfà tí bá gbóhùn sókè ṣe wà ń bẹ̀. Richard, ẹ gbóhùn sókè. Báṣfà àtàwọn aríra ń jọ mi. Richard, ẹ gbóhùn sókè.
Sọ̀rọ̀ gbogbo táwọn láti bẹ̀rẹ̀ pé káwọn máa láti bẹ̀rẹ̀ ẹ̀dá máa rí lè tún ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí láti bẹ̀rẹ̀ àwọn tó ń bẹ̀rẹ̀ ẹ̀gbọ́n mi wípé àwọn tí nǹkan tẹ̀ wọ́n lè jẹ́ ọlọ́pàá tó ń fẹ́ tó máa sọ nǹkan bá sọ yìí. Body language ńkọ́? Body language ńkọ́? Ṣe rí tó bá jẹ́ àwọn alálẹ̀ ló wà lórí iṣẹ́, wọ́n á tún pẹrẹpẹrẹ ẹ̀wò, wọ́n á tún pẹrẹpẹrẹ àti ẹja máa lọ.
Ẹ ṣeun gan. Bàbá wa Ọláyínká, bá wa gbóhùn sókè. Bàbá wa Ọláyínká ṣe wà ń bẹ̀.
Ẹ gbóhùn sókè sà. Orí péjì, we don't wait for that. Ó dàbọ̀, Ọlọ́run aṣọ yín. Ta ni ká gbàgbọ́ nísìn? Ṣé Ṣèyí Mákindé ni àbí àwọn ajínigbé? Àwọn olè yín gbàgbọ́ tí ń sà? Woman tó sọ̀rọ̀ yẹn lẹ gbàgbọ́. Ok, Mr Richard, ok, ó dà, ẹ ṣeun gan. Ẹ máa bá wa power tap lẹ́yìn tẹ́ wà lókè. Àwọn tí wọ́n power tap náà ti drop yẹn, mo lè ráyà àti gbé wọn wọlé padà mọ́. Ẹ gbóhùn sókè lórí fóònù.
Hello, yeah, hello, ẹ kú iṣẹ́ o.
Ọjọ́ ń ṣiṣẹ́ mi sà.
Èmi nǹkan, ẹ kú iṣẹ́ o. Nǹkan tèmi kàn máa sọ ni pé sẹ́rí ìgbà tí Ṣèyí Mákindé tí ò ti lè fún chief láàyè pé kó ó ṣe ẹni tì nípa woman yẹn, ibẹ̀ lèmi ti rí pé ó ti wà very obvious pé gbogbo wọn ń play political game. So woman yẹn tó jáde síta tó wá sọ̀rọ̀ ọ̀rọ̀, kò parọ́, exactly nǹkan tó ń ṣẹlẹ̀ ló ń sọ yẹn. Kò lè jẹ́ ọmọ Ṣèyí Mákindé ló wà nínú igbó kó má fún chief láàyè ibi kó má wọnú igbó lọ. Kò possible. Ìgbà tó kì í ṣọmọ ẹ̀ ló wà ń bẹ̀, kò ń ṣe bí ẹ̀. So ó ń fi wọ́n play, ó ń fi wá play politics ni, because tó bá jẹ́ ọmọ Yorùbá ni, mi tí ẹ̀rọ bóyá ọmọ Yorùbá gan ni Ṣèyí Mákindé, mo sure pé ó máa tan mọ́ Fúlàní, because tó bá jẹ́ ọmọ Yorùbá ni, ọmọ Yorùbá ó tú ọ̀ fún mi. Tó bá jẹ́ rí ọmọ Yorùbá, most àwọn tó ń fi wá play game yìí, tó bá jẹ́ rí ọmọ Yorùbá, ẹ̀mí èèyàn máa ń jọ ọmọ Yorùbá ọ̀tọ̀, ọmọ Yorùbá gangan lójú. Ẹ̀mí èèyàn ó máa ń ká wọn lára. Ọmọ Yorùbá gangan ọ̀ kì í lè fara kọ́rí kọ́ máa pààyàn lójú wọn, ẹ̀mí ò kì í lè gbé. Nítorí náà, nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ọmọ àlè ti dàgbà sáàrin wa, ẹ̀mí ti dolórí wa. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa báyìí nìyẹn.
Ẹ ṣeun bàbá wa, àdúpẹ́ sà. Lórí ọ̀rọ̀ àwọn woman yìí, ẹ sáré play fídíò kan. Mo fẹ́ sọ̀rọ̀ nípa Tinubu àti àwọn ọmọ Yorùbá.
Unacceptable, Mr. Speaker. We must stand up and find a way of bringing this issue of insecurity. This is unacceptable, Mr. Speaker. We must stand up and find a way of bringing this issue of insecurity to order. Otherwise, you and I is not safe. No matter how Nigerians respect us, we are moving to a level that Nigerians will fight us the way they fight criminals and the way they fight Boko Haram. Until the right thing is done by us here, until we speak for the Nigerian people, until we draw line, until we tell government what we are supposed to tell government, and until government respond by action, not by media statement or press statement. Do not hope, Mr. Speaker, that any member of a National Assembly is safe to move, not by bandit, not by Boko Haram, by the people that elected you and I. Time will come, if action is not taken, that Nigerians will take their destinies in their own hands. Thank you, Mr. Speaker, for giving me the opportunity.
Ṣe ẹ believe nǹkan tí màá yìí sọ? Ẹ̀yin tẹ́ ń wo show yìí, ẹ gbàgbọ́ nǹkan tí màá yìí sọ? One day is coming, Nigerians will take their destiny into their hands. Nígbà yẹn, ẹ̀yin alágbára, ẹ ní bẹ̀rù bandit tàbí Boko Haram mọ́. Nigerians gangan gangan lè máa padà bẹ̀rù. One day will come that we will tell you enough is enough. Wọ́n kó àwọn èèyàn wa sínú igbó, wọ́n pa àwọn èèyàn wa, ẹ jókòó síbẹ̀, ẹ ṣe ẹ̀kẹ́ bíi pọpọ́ọ̀fù yasúlẹ̀. All you know ni pé kẹ́ máa pín owó, kẹ́ máa jí owó. Àní ẹ má jí owó, kí ló tẹ́ tó ń jí ẹ̀mí wa? Ẹ ya wèrè ni. Àní ẹ má jí owó, àní ẹ má jalè. Àti gba kámú, ọ̀nà òdà, àwọn ọmọ fẹsẹ̀ ṣábẹ̀, kò sómi táàpù, àmúmi kànga, gbogbo nǹkan dàrú, àmọ́ bọ́ síta, kò síná, àmọ́ gbatẹ́gùn níta. Wáyé tó tún ní kó máa jí wa gbé? Ẹ ti sínwó àbẹ̀forí gbálẹ̀ ni. We want to live. We have the right to live. We have the right to live. Ẹ kò jókòó síbẹ̀ yẹn, ẹ máa pín owó ní, kò sí nǹkan tó kàn yín. One day go come, monkey go go market, e no go come back. Ajá Tó ń fọmọ ẹkùn lọ́mú, ọmọ ẹkùn á dàgbà, ìṣẹ̀lẹ̀ á ṣẹlẹ̀. Ooo, ajá tó ń fọmọ ẹkùn lọ́mú, ọmọ ẹkùn á dàgbà, ìṣẹ̀lẹ̀ á ṣẹlẹ̀. Gbogbo ń tẹ̀ ń ṣe yìí, ìyà tó ń jẹ tálíkà lọ́wọ́, ó wà ní gym, ó ń gbé weight ni. Tó bá gbé weight tán, tó jẹrin, tó yọ bicep, tó yọ tricep, tó bá mú ẹ̀yin olówó, ẹ̀yin olóṣèlú wá sọ́wọ́, ẹ̀jẹ̀ yín á gbẹ lọ́wọ́ ọmọ Nàìjíríà. Ẹ má ẹ sọ wá di zombie o. Ẹ máa lò wá bá ṣe ń wù yín kẹbi dípò ọpọlọ wá ti yẹ̀ sẹ́yìn, bóyá kíní kan náà ń ṣe fún yín tó gbé yín lọ́kàn lé, tẹ́mi yín sẹ́lẹ̀. Bíbélì sọ pé Fáráò máa parun ló ń ṣe sí ọkàn ẹ̀ lé. Orí ibú tẹ fẹ́ ṣe ló ṣe yín lọ́kàn lé. Bá mi sọ pé tọmọ kékeré bá máa torí ọmọ kékeré bá máa burú, ìtàn ẹran ló máa ń béèrè fún lágbolé. Ẹ ti ń béèrè fún ìtàn ẹran lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà, and one day, one day, ọmọ Nàìjíríà wọ́n máa gé ìtàn ẹran yẹn, wọ́n máa gé fún yín. Ẹ̀ ń gúnyán fún gbogbo wa nísìnyí o, à ń jẹ kódà ààyò ṣèpọ́n àwọn ti pàgbó wa tán. One day go be one day, the whole Nigeria, wọ́n á bọ́ sí ọjà, dem go buy iṣu, dem go buy odó tuntun, dem go buy kí náà ń pè é, ìgún odó, and they will gún odó for they will gún iyán.
Ní rí jù báyìí lọ, ó dàbọ̀.